Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lùyọ ò ní bá wọn lù. Tó bá ń ṣoríire, ò ní bá wọn ṣe o. Tó bá ń ṣorí burúkú ló máa máa bá wọn ṣe. Wàhálà àlọ́ rámirámi, òòjọ́ lóró náà mú gitọ́lá ní o. Òòjọ́ làṣọ ìtọ́ múlẹ̀ o. Tọkẹrẹ bàbá sínú igbó o. Ẹnu ẹ̀ ló fi ń pọlọ́dẹ o. Ojúmọ́ làrò rẹ̀ rù ẹ̀. Ẹni ẹlẹ́ni ló ń jẹ́ o. Tọ́lá ní gbogbo iṣẹ́ tó bá ṣe, ẹni ẹlẹ́ni ló máa jẹ́ o. Tọ́lá ní gbogbo iṣẹ́ tó bá fàárọ̀ ṣe kó tó dalẹ̀, ẹni ẹlẹ́ni ló máa jẹ́.
Nígbà tí Darosha àti bàbá pàdé ní police station, please Adenuga, please mute. Nígbà tí Darosha àti bàbá pàdé ní police station, Darosha was ó wà in front of bàbá. Darosha sọ pé nígbà tọmọ yẹn kú, bàbá ló ń kọ́kọ́ pé bàbá ó yá, ṣé mi pé ẹ̀yin ni first person.
Ah, níjọ́ tá a ti ń ṣe blogging Mohbad, ǹjẹ́ ìjọ ò lẹ gbọ́ pé, ǹjẹ́ àti ever sọ pé Darosha pé bàbá? Ǹjẹ́ gbọ́ rí?
Àǹtí ẹ̀ ló pè náà, àǹtí ẹ̀.
No, ǹjẹ́ gbọ́ rí? Ǹjẹ́ gbọ́ rí? Ṣé rí pé olórí burúkú ni Tọ́lá nìyí?
Ayé Tọ́lá ní.
Ṣé rí pé irọ́ tá a gbọ́ rí ló tún ṣe pa lọ́dọ̀ Adéníkẹ́ yìí?
Ayé Tọ́lá ní ti bàjẹ́ bọ̀dá.
Irọ́ ló gbé dání. Irọ́ ló gbé dání.
Ṣé ti rí pé ọ̀rọ̀ tá a gbọ́ rí ni olórí burúkú ìtúnṣe lọ sọ wípé Darosha pé bàbá?
Bọ̀dá Láti.
Àlóhùn ló máa sin Wùmí dẹ́wọ̀n ẹ fi ilẹ̀ wọn àti dá wà.
Láti bẹ̀rẹ̀ gan ní Tọ́ládé gan ti sọ pé kò sí ọkọ̀ tó kàn án pẹ̀lú irọ́.
Màá play voice note yẹn náà.
Tòun.
Màá play voice note tó ṣe lọ́dọ̀ Sunday.
Ó ti sọ láti bẹ̀rẹ̀ pé kò sí ọkọ̀ tó kàn án pẹ̀lú irọ́ tí Wùmí pa, pé ó lóun pé Wùmí ò wà straight forward.
Àwọn viewer mi ti padà, mo ti ní 220.
Pé ó ní kò kàn òun, ó ní iṣẹ́ tóun wá ṣe ni pé kóun stand fún Wùmí.
Ẹ power tap ló ń kọ́, màá má flag ẹ̀ mọ́, ẹ máa bá power tap ẹ jọ náà.
Pé ìyẹn ò pé kò kàn òun.
Wọ́n ti gba owó iṣẹ́ náà ní láti ṣiṣẹ́ tó gbà.
Àti bẹ̀rẹ̀ ní Tọ́ládé ti sọ pé kò kàn òun, pé kí Wùmí máa parọ́ dọ̀là, pé kò kàn òun.
Èmi ò ní ṣiṣẹ́. Ó ń lo nǹkan rò pé
Owó òun la pa.
Tọ́lá ní mo dá nǹkan tó owó yẹn mo dá padà fún ẹ. Ó ti bàjẹ́ látẹ̀ní lọ.
Báwo?
Àdàbí tó bá ṣe ní
Nǹkan tá a gbọ́ rí nígbà tá a bẹ̀rẹ̀, látijọ́ tá a ti bẹ̀rẹ̀ case, àti ìgbọ́ bí tí wọ́n sọ pé Dàróṣà pé bàbá, Dàróṣà pé ó pe ìyá Mohbad, ó pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, bàbá dẹ̀ já fóònù gbà la gbọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Mo wíire àbí mi wíire?
You are right now. Ṣebí kan tó wà ń gbòòrò nìyẹn. Àwọn manipulate ni nǹkan tó lọ gbé dání.
Kò sẹ́ni tó wà ń gbòòrò, bàbá fúnra wọn lọ́dìdí explain ẹ̀.
Bàbá ó ń sọ with time without number ni bàbá yìí ń sọ wípé Dàróṣà, wọ́n ń pe ìyá Mohbad ni, ìyá Mohbad ló ń pè bẹ́ẹ̀ tí ara bàbá ò balẹ̀, ó já fóònù gbà lọ́wọ́ ìyá Mohbad.
Níbi same Tọ́lá sọ pé bàbá nìkan ló jẹ́ innocent láàrin gbogbo wọn o.
Bọ́dá Láti.
Má.
Gbogbo ayé ẹ máa, gbogbo ayé ló mọ̀ pé Tọ́lá ní ń parọ́. Àwọn tó jókòó tí wọ́n náà tọ́jà anti justice náà, àwọn náà mọ̀ pé Tọ́lá ní ń parọ́. So why ìta ṣe emphasize lórí ọ̀rọ̀ Tọ́lá ni?
Ah, emphasize àmọ́ náà ṣé ẹ mọ̀ bọ́ ṣe ń baṣẹ́ jẹ́ máa lọ, wọ́n manipulate. Inú mi dùn ọ̀dọ̀ Adéníkẹ́ tó lọ yìí, wọn ò lè sọ síìdì torí ẹ̀ náà ṣe jà, ìjà náà fi parí show yìí o, ìjà ni o.
Ẹ jẹ́ àgbọ́tàn.
Ah, ó bínú lọ láàsì ni mo ti play bẹ̀yẹ bẹ̀yẹ ibi ìlò yẹn tí kí n ti kọ́kọ́ mu ni ibi tó yẹ.
Bọ́dá Láti, ẹjọ́ tá mo fẹ́ sọ nǹkan.
Màá play bẹ̀yẹ fún ẹ kó gbọ́.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Màá.
Nǹkan kan ṣẹlẹ̀ ń Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láàárọ̀ yìí. Ṣe rí case yẹn, ó similar sí case Mohbad. Ìyá yẹn dẹ̀ wò pé kó má lọ yan òun jẹ, ó fi ojú ròkú ọmọ ẹ̀. Ṣe rí ọlọ́mọ yẹn ká rí kí ló ti ń pè. Kí bàbá lajú lẹ̀ nígbà tó bá fẹ́ lọ mú anything sample, kí bàbá lọ wo ọmọ yẹn kó pé yes, ṣọmọ mi lọmọ yìí àbí kì í ṣọmọ mi, because àwọn tó grant kìíní náà mọ nǹkan tó ń ṣe o.
Mo ti sọ tẹ́lẹ̀. Bàbá gbọ́dọ̀ tẹ̀lé wọn wọlé.
Wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹ jẹ́ kó tẹ̀lé wọn wọlé. Ẹ kọ́ sọ pé òkè ọmọ mi nì ọmọ, because àwọn tó sọ pé òkè àwọn ti gbọ́ kó máa bọ̀, wọ́n mọ nǹkan tó ń ṣe o.
Hello.
Wọ́n ti submit nǹkan láti February àti February yẹn. Okay.
Ẹ má worry, no, ẹ má ẹ kí lẹ wí, ẹ mú gbọ́ yín.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ tí mummy yẹn sọ ni mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí torí mò ń ṣiṣẹ́ lọ́wọ́. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Mo mọ̀ pé máa yẹn mọ̀ọ́mọ̀ fi show yẹn, ó kọ́kọ́ fi ṣe show fún ìyá Mohbad. Wàhálà ṣíṣe ló ká mi lára pé olórí burúkú obìnrin, ìyá ló ń jà fọmọ yìí o. Kí bàbá jọ, ẹ̀bẹ̀ tẹ́mi kan máa bẹ bàbá, kò sí pé mi èèyàn fi bojú rògbò ọmọ o. Ọlọ́run ti sọ pé bó ṣe máa rìn nìyẹn. Kí bàbá yọjú síbi tán bá fẹ́ mú nǹkan lára ọmọ yẹn, kí wọ́n wo nǹkan tó fẹ́ mú.
Láàárọ̀ yìí mo dẹ̀ ń sunkún bí tí mo jókòó sí pẹ̀lú bí ìyá yẹn ṣe múra tuntun sí ọ̀rọ̀ ọmọ ẹ̀ yẹn. Ó dẹ̀ dúró ti àwọn ọlọ́pàá yẹn títí tóbìnrin yẹn fi rí, tó fi rí nǹkan tó ṣe fún ọmọ ẹ̀, tó fi rọ́tọ́, tó fi rí gbogbo ẹ̀. Tó olórí burúkú ìyá Mohbad jókòó, oúnjẹ ẹja, oúnjẹ ẹran, tí bàbá jọ kó dúró sí wọn tán. Àwọn náà kú fetí pọ̀ nǹkan tí ìyá yẹn sọ níbẹ̀ yẹn lóde. Tí bàbá jọ kó dúró síbi tó ti fẹ́ mu tọ́mọ̀ tó gbé nǹkan míì lé wọn lọ́wọ́.
All right.
Ìyẹn mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí.
All right. Ìjà náà fi parí show yìí o. Ìjà ni o. Show tó dùn báyìí. Torí ara Tọ́lá ní ó yọra ẹ̀ lórí show yìí láàsì ni. Ó yọra ẹ̀ lórí show yìí, ó jábọ́ sínú omi, sínú iná báyìí, ó jábọ́ sínú iná, ó jóná báyìí ni.
Iná dẹ̀ máa padà jó náà last last.
Mo kọ́kọ́ pè kóun tó pè ya Mohbad. Bàbá kò mọ̀ sí anything.
Iná ọmọ máa jó last last, iná ọmọ máa jó, iná ọkọ máa jó.
Lẹ́ẹ̀ ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ máa gbọ́, ṣẹ́ gbọ́, ṣẹ́ gbọ́? Ó nítorí pé wọn ò rí Dàróṣà kó wá sọ̀rọ̀ náà ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀. Olórí burúkú ni ẹ. Ah, call ti ba kínní jẹ́. TikTok náà ti àmì Facebook, TikTok tún ti mo ní TikTok, WhatsApp tún ti ṣe update. Ah, wọ́n tún ti ṣe new update.
Ẹ má bínú, Mr. Latisne. Ẹ jọ̀ọ́, ó tọ́ ni gbogbo àwọn tó ń sọ sọ o, kí bàbá dẹ̀ ṣe autopsy yẹn lọ́tọ̀. Tẹ́nà ọmọ ológo yẹn ṣẹ̀dé láti Nàìjíríà ni ó sọ the same thing. Nǹkan tó gbọ́, wọ́n mọ̀ọ́mọ̀ release ẹ̀ kíákíá kọ́ lọ ṣe tó wọ́n ní tó plan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dáwó síbi tí wọ́n ní ká dáwó sí. Bàbá máa ṣe títí ẹ̀, gbẹ́yẹ kẹ̀kẹ́ máa ṣe títí ẹ̀, so that méjì á lè jáde at the same time. Ẹ ṣe, ó dàbọ̀. Yeah.
Jẹm jẹm.
Bọ́lá láti ṣẹ́rí títí wúmà bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ yẹn. Ọlá pé ibi tó ti lọ ṣe yẹn, àwọn ẹni yẹn.
Máa wo, máa gbọ́, máa gbọ́ ibi tó ti bẹ̀rẹ̀ ni.
Ok, ẹ ṣì ní last question. Ẹ sáré lo, ẹ utilize 5 minutes yìí pápápá.
Bọ̀ síta Tọ́lá ní kí ló dé tẹ̀ ṣe fẹ́ kí Wùnmí ṣe DNA? Wáyé tó ṣe jẹ́ pé ẹ wà front and back.
Máa gbọ́ o. Ó dùn bí báyìí, máa gbọ́ o.
Why?
Reason ni pé bàbá kọ́ ni bàbá Liam, so wọn ò ní right àti béèrè DNA ọmọ tí wọ́n ń ṣe father ẹ̀.
Bọ̀ṣẹ́ ẹ̀yin ti tọ́lọ̀ Nàìjíríà.
Ẹni sí bẹ́ẹ̀ ni bàbá ẹni tó bá father èèyàn, tí bàbá tó bí Mohbad ṣe kú yẹn, tó bá pé Wùnmí wà ní oyún, tó bá bímọ, ẹjọ́ ṣé bàbá lè lọ register ẹ̀? Ó lè lọ register ọmọ yẹn? Ó lè register ẹ̀? No, wọn ò lè register ẹ̀. Orúkọ wọn ò lè sínú birth certificate.
Bọ̀ṣẹ́ mọ̀ pé bàbá ní right láti seek fún custody ọmọ yẹn náà.
Anybody ló ní right láti lọ sí court for anything.
No, ẹ jẹ́ ẹni kúrò sísá Tọ́lá ní ṣé ní ká bá ń sọ law, ẹ máa rántí culture and tradition wa náà.
Kò sí nǹkan tó ń jẹ́ culture tó bá ti dọ̀ ẹni.
Sísá Tọ́lá ní ẹ̀mí fẹ́ gbọ́ sí tẹlòmíì títí yóò lè borí ní báyìí. Ẹ má jẹ́ kó dàbí pé bóyá mo
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, mo ń gbọ́ yín.
Olórí burúkú ni Tọ́lá nìyí. Olórí
Ayé ẹ ti bàjẹ́, oníṣoríire.
Olórí burúkú ò dẹ̀ ní ṣoríire.
Ayé àwọn ọmọ ẹ ò ní dáa.
Mo ti sọ pé tó bá ti target máa bring it down. Mo fún yín ní last chance, sir. Last chance. Sister Tọ́lání, customarily, bàbá Mohbad ní right láti béèrè fún custody pé kí lè àmọ́ wa máa kí àwọn.
Ẹ̀hẹ́n, Deborah ti dé.
Ẹ jẹ́ ká wá gbàgbé òfin àti custom law.
Ẹ̀hẹ́n, Ọlọ́run mú yín. Deborah ti dé. Mama Baby Love máa gbé wọlé padà. Bísí Adé.
Whether bàbá Mohbad ló pa
Deborah ti dé. Ọkọ ìyá yín ti dé.
Ìgbéraga yẹn ti pọ̀ jù. Wàláì, tíyàwó ọmọ kan bá bá mi dọ́rú ẹ̀ wò, máa bá tá tán.
Jẹ́rí rudeness sí bàbá Mohbad gan rude síyàwó ọmọ ẹ̀. Tí bàbá ọkọ kan bá bá mi dánwó ẹ̀ wò, máa fọ́ gbòǹgbò rí ẹ̀.
Ṣe rí pé ó fọgbọ́n dá Adéníkẹ́ lóhùn padà nìyẹn o.
Mo ti gbọ́ ẹ fọ́ gbogbo lórí.
Tí bàbá ọkọ kan bá bá mi dánwó ẹ̀ wò, máa fọ́
Ẹ ṣe dáadáa fún mi.
Sister Tọ́lání, mo fún yín ní last one tí màá ní kẹ́ ẹ interject, ẹ má interject máa
Ó máa yọra ẹ̀, ó máa yọra ẹ̀, ẹ máa wò, ó máa yọra ẹ̀ o.
Please.
Ó ti yọra ẹ̀.
I am begging you.
Ó ti yọra ẹ̀.
Ẹ̀hẹ́, Sister Tọ́lání ti lọ. Sódà pé èèmù wọn wà wọn achieve èèmù wọn bí.
God bless you. Wọn achieve aim wọn bí ṣé tí ó ti yé yín, kò achieve, kò rí àwọn manipulate, àwọn tó ń manipulate kan ló wà ń bẹ̀ òun ni.
Ẹni èèyàn ẹ kàn máa wò pé kéèyàn rí ìmúfò èèyàn. Nígbà tó bá tó time láti wò pé ẹni yẹn ó ti wà exhausted, pé kò lè gbé ẹni wọn ò gbé nǹkan yẹn mọ́, wọ́n máa bọ́lẹ̀. Wọ́n Sister Tọ́lání, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Sister Tọ́lání, ayé ṣì bẹ̀ nílé ọ̀dàgùtàn. Ẹ̀wà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀.
Ọgbẹ́ni òfò lọ́gbọ̀n ẹ̀yin náà kọ́ lẹ bó ṣì lẹ tó ṣì lẹ.
Wọlé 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 nísinsìnyí. Ẹ̀wà ògo
Màá block ẹ o. Tó bá interject, màá block.
I'm not saying Baba Mohbad is good. I'm not saying he's perfect. I'm not saying Mohbad's parents in general, including the sister, the brother, are good.
Ẹ.
Kọ́ńfọ́ ní kẹ́ send ẹ̀ sóhun.
Kọ́ńfọ́ wo?
Ẹ TikTok kọ̀ǹfọ́ àti kọ̀ǹfọ́.
Màá send ẹ̀ sí.
But Sister Tolani, let us call a spade a spade. It is better. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ Ẹ lọ jókòó kẹ́ lọ Pé tó bá jẹ́ èmi, kí ni mo fẹ́ ṣe?
Ṣọ́wọ́n àmì báyìí ni. Ṣọ́ pé ẹ ni.
Bàbá Mohbad ló lùsì ọmọ, Mohbad ò lè padà wá.
Ok, wọ́n wà níbí báyìí.
Wùmí sì lè lọ lọ́kọ, ó sì lè bí méje, ó sì lè bí 10.
Ṣẹ́wà.
Mohbad spent his last moment, I'm sorry, with Wunmi Cynthia Adébánjọ. Wọ́n jọ lo ìgbésí ayé wọn ni. Tí Mohbad bá sì wà lẹ́nìí láyé lẹ́nìí, gbogbo òkìkí tó bá yẹ pé Mohbad wà láyé tó ní gbogbo òkìkí, tó ní gbogbo owó tá à ń sọ lẹ́nìí, ẹ rántí pé kí bàbá Mohbad tó jẹ €1, Wùmí á ti ná €20.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká rò ó.
Òótọ́ ọ̀rọ̀.
Gbogbo iṣẹ́ wa Gbogbo ìwà wa táwọn, gbogbo ọ̀rọ̀ wa tí a ń sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra nítorí Yóò gbogbo iṣẹ́ wa sí dájọ́ àti gbogbo ohun ìkọ̀kọ̀.
Ẹ bá mi tẹ love fún Adéníkẹ́. Olúwa.
Ẹ má ní kí n bọ́ kí ẹ má ní kí n sọ fún yín pé kẹ bọ́ gbọ́ ojú yín o, ẹ má sọ.
Báwo mo ṣe fẹ́ ríran? Mi ní ríran.
Ẹ fi ẹ̀gbọ́n yà, máa block yín, a máa block yín.
Ẹ lè bọ́rẹ̀ mi jà, ẹ lè bá jà.
Látàrí ìṣẹ̀ máa já wọn bọ́ọ̀lù.
Ẹ lè bá jà.
Tàbí Sister Tọ́lá Ọ̀rọ̀ àbọ̀rọ̀ ó dá fọmọlúàbí o.
Ẹ lè bọ́rẹ̀ mi jà.
Ẹ lọ ro ìṣẹ̀dá àwọn ọmọ yín. Ẹ rò pé inú ìlú tẹ̀yìn náà wà yìí.
She said you should bring her up.
Màá bring wọn, jẹ́ kí n sọ̀rọ̀ because I interject a lot.
Ṣé ẹ máa wá Adéníkẹ́, ó ní ẹ jẹ́ kó ń sọ̀rọ̀ náà because ó máa interject a lot. That is why ló ṣe jábọ́ láàsì.
Ó máa ń dọ̀rọ̀ rú mọ́ àwọn èèyàn.
Ẹ nà manipulator, ó máa ń manipulate àwọn èèyàn ni, kò ní jẹ́ kó so tọ̀rọ̀. Ẹ rí i pé wọ́n lè bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ láàsì, wọ́n kàn lábùkù ń bẹ́ẹ̀ náà ni. Ó yẹ sọ̀rọ̀, àwọn èèyàn wà sálẹ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Aha, Deborah, ẹ Deborah ni ló ní òní. Deborah, unmute. Ṣé o ti rí nǹkan tí màá dá wàhálà sí Tọ́lání lọ́rùn? Ṣé o ti rí nǹkan tí Tọ́lání ṣe?
Ẹ káàsán.
Báwo ni?
Mo kí gbogbo ilé.
Ṣé o ti rí nǹkan tó ṣe?
Gbogbo àwọn panelists. Mo kí gbogbo àwọn commentator, mo kí gbogbo àwọn panelists pátápátá.
Sísá Debbie, tẹ máa kọ́kọ́ ka àdúrà tẹ máa kọ́kọ́ ṣe ẹnìkẹ́ kọ́kọ́
Ẹ jọ̀ọ́, ẹ hold on. Mo kí gbogbo
Ẹ filẹ̀ o, inú ń bí lọ́wọ́.
Over for justice for Mohbad. Mo ṣe ń jọ yín ni jíjọ tí mo dẹ̀ ń jọ yín bí tí mo ti bá yín ní immediately tí mo send request yẹn. Ọ̀rọ̀ tí mo gbọ́ pé wọ́n ń sọ, fídíò tí pé ẹ̀ ń play yẹn ni mo fi send request. Ṣé rí Deuteronomy 28, Tọ́lá ní ọ̀rẹ́ níyì ló nílé ní. Tọ́lá ní ọ̀rẹ́ níyì òun ló ní Deuteronomy 26 pẹ̀lú Psalm 35. Tọ́lá ní ọ̀rẹ́ yìí, tó bá tún ní orúkọ mi tẹ́ tún mọ̀ sí, ẹ jẹ́ kí n mọ̀. Ó gbogbo orúkọ ẹ̀ ni wọ́n máa fi ka Deuteronomy 28 tí mo fẹ́ kà lónìí, tó máa ṣẹ mọ́ ẹ Tọ́lá ní, tó máa ṣẹ lórí ẹ tọmọtọmọ. Ó lọ ya olórí burúkú, wàá bá wù mí pín orí burúkú ẹ. Ó ní ó ti ṣe orí burúkú, ó ti ṣe orí burúkú tọmọtọmọ lẹ́ni. Wàá bá wù mí, wàá bá wù mí pín orí burúkú, wàá bá pín òṣì, wàá bá pín òfò, wàá bá wù mí pín ikú òjijì. Ẹni ìwọ ló ní gbogbo ègún nínú Deuteronomy 28, Tọ́lá ní ọ̀rẹ́ yìí, ìwọ ló ní gbogbo ègún yẹn lẹ́ni.
Gbàm. Ẹ já bẹ̀rẹ̀. Ẹ mute o, ẹ mute. Inú bí Deborah lọ́wọ́ o. Inú bí lọ́wọ́, ẹ yá mute.
Ẹjọ́ tí bá ti kàlẹ́ lórí, tó bá ti jáde ibi tó bá ti jáde, tó bá ti wá dárúkọ mi, ẹjọ́ ẹ bá mi cut fídíò yẹn, kẹ́ send ẹ̀ sí mi.
Ló bá tán.
No, ibi tó bá ti ka Deuteronomy yẹn lé lórí, tó bá ti jáde fún mi, tó ṣe fídíò, ẹjọ́ ẹ bá mi cut ẹ, kẹ́ send ẹ̀ sí mi. Ìwọ ni màá fi ṣe scapegoat nínú justice for Mohbad yẹn. Àjọ ní Nàìjíríà ni àjọ ní. Ṣé nílùú tí bàbá mi ti ṣe sójà? Ṣé nílùú tí ẹ̀gbọ́n mi ti ṣe sójà? Ṣé nílùú tí ẹ̀gbọ́n mi ti ṣe lọ́yà? Ṣé nílùú tí ọkọ mi ti ṣe àbò lẹ́yìn lórí? Tó bá ti jáde tó ṣe fídíò fún mi, ẹ kọ́ ti bẹ̀kẹ́ send ẹ̀ sí mi.
Ló bá tán, gbàm. Ó yá, let's go, let's go, let's go.
Ṣọlọ́ jẹbọ tó ti kan ní ayé ẹ̀ máa bàjẹ́.
Let's go. Let's go.
Ó yá, carry go, màmá.
Let's go. Mo sọ pé Deborah ò gbọ́dọ̀ gbọ́.
Pèpè yẹn o.
Ó lọ yọ̀dà ẹ̀, ó lọ yọ ìdá ẹ̀ wá bá ẹ̀, á fi gé orí ẹ̀ dànù. Ṣónú yà wò.
Ẹ jọ̀ọ́, bọ́dà láti gbogbo panelist, mo fẹ́ sọ nǹkan kan. Tí wọ́n bá ṣe ń kà, ẹ ká on mute, ká máa ṣe.
Ẹ má hàn mute, mò ń record ní ẹjọ́. Ẹ má hàn mute, ẹ má ṣàmì sínú.
Ọmọ record ni, ọmọ record.
Mò ń record ní ẹjọ́, ẹ má hàn mute.
Ìjọba ẹjọ́ yìí tẹ́ máa fọ ẹjọ́ yìí tó máa ya wèrè lọ́la ni ẹjọ́ o.
Tọ́lá ní ọ̀rẹ́ níyì.
Ó yá.
Tọ́lá ní ọ̀rẹ́ níyì. Tó bá tún ní nǹkan tẹ́ ẹ tún mọ̀ sí, ẹjọ́ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, mo ṣáà mọ̀ sí. Tọ́lá ní ọ̀rẹ́ níyì tó fi gbogbo agbára ẹ, tó Fi gbogbo ẹ̀mí ẹ, tó fi gbogbo ẹ̀jẹ̀, tó fi support Wùmí, tó dẹ̀ mọ̀ dájúdájú pé Wùmí ló pa Mohbad, tó fi gbogbo àbí ṣé kì í ṣe audio ẹ̀ ló jáde ńgbà yẹn?
Màá play yẹn náà tó bá ti ṣe tán. Màá play ẹ̀. Òun ni, òun ni, òun ni, òun ni.
Good and fine. Tó dẹ̀ mọ̀ tí wọ́n fúnra ẹ mọ̀ pé Wùmí ló pa Mohbad, tó dẹ̀ fi gbogbo agbára ẹ, ó fi gbogbo ẹ̀jẹ̀, ó fi gbogbo omi ara ẹran ara ẹ, ó dẹ̀ fi support apààyàn, ó fi support Wùmí. Gbogbo ègún tó wà ní Deuteronomy 28 tí mo fẹ́ kà yìí, ó máa ṣẹlẹ̀ ẹ lórí tọmọtọmọ. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, ègún ni fún ọ ní ìlú, ègún ni fún ọ ní oko, ègún ni fún agbọ̀nrẹ́ àti ọpọ́n ìpò àkàrà rẹ. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, ègún ni fún ọmọ inú rẹ, gbogbo ọmọ tó ti inú ẹ jáde. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, ègún ni fún gbogbo wọn àti èso ilẹ̀ rẹ, ìbísí màálù rẹ àti ọmọ àgùntàn rẹ. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, ègún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ègún sì ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, Olúwa yóò sì rán ègún, ìdààmú, ìbáwí sórí rẹ nínú gbogbo ohun tí ìwọ bá fi ọwọ́ rẹ lé ní ṣíṣe, títí a ó fi run ọ́ àti títí ìwọ ó fi ṣègbé kọ́kọ́, nítorí búburú iṣẹ́ rẹ nípa èyí tí wọ́n fi ń support Wùmí tí ó pa Mohbad. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, Olúwa yóò sì mú àjàkálẹ̀ àrùn lẹ̀ mọ́ ọ àti gbogbo àwọn ọmọ tó ti inú ẹ jáde, títí ó fi run ẹ àti gbogbo àwọn ọmọ tó ti inú ẹ jáde kúrò lórí ilẹ̀ náà níbi tí ìwọ ń lọ láti gbà. Tọ́lá ní ọ̀rẹ́ níyì àti gbogbo àwọn ọmọ tó ti inú ẹ jáde, Olúwa yóò sì fi àrùn ìgbẹ́ kọlù ọ́ àti ibà àti ìgbóná àti ìjónilá àti idà àti ìrẹ̀dànù àti ìmúwọ́dú, wọ́n sì lépa rẹ títí ìwọ ò fi run. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, ọrùn rẹ tí ń bẹ lórí rẹ yóò jẹ idẹ, ilẹ̀ tí ń bẹ nísàlẹ̀ rẹ yóò sì jẹ irin. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, Olúwa yóò sì sọ òjò ilẹ̀ rẹ di ẹ̀tù àti èkuru, láti ọ̀run ni yóò ti máa sọ̀kalẹ̀ sí ọ títí ìwọ ò fi run. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, Olúwa yóò sì mú ọ di ẹni ìkọlù níwájú àwọn ọ̀tá rẹ. Ìwọ ó jáde tọ̀ wọ́n lọ ní ọ̀nà kan, ìwọ ó sì sá níwájú wọn ní ọ̀nà méje. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, ìwọ Ọlọ́run yóò sì ṣí ọ kiri gbogbo ìjọba ayé. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, òkú rẹ yóò sì jẹ́ oúnjẹ fún gbogbo ẹyẹ ojú ọ̀run àti fún ẹranko ayé, kò sì sí ẹni tí yóò lé wọn kúrò. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, Olúwa yóò sì fi ọwọ́ Íjíbítì lù ọ́ àti ìyọ̀dí àti èkuru àti èyí ara èyí tí a kì yóò lè wòsàn. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, Olúwa yóò sì fi ìsínwí kọlù ọ́ àti ìfọ́jú àti ìpáyà. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, ìwọ sì máa fi ọwọ́ talẹ̀ ní ọ̀sán gangan bí afọ́jú ti ń fi ọwọ́ talẹ̀ nínú òkùnkùn, ìwọ kì yóò sì rí rere nínú ọ̀nà rẹ. Ẹni ìnilára ṣáà àti ẹni kíkọ̀ ní ọjọ́ gbogbo ni ìwọ ó jẹ́, kí ó sì sí ẹni tí ó gbà ọ́. Bẹ́ẹ̀ ni yóò rí, kò yí padà. Àṣẹ ọ̀run gùn ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ọ̀yá.
Ẹ̀dẹ̀ ní Bible complete. Ẹ̀dẹ̀ ní Bible complete.
Bọ́lá láti ẹjọ́, ẹ jẹ́ kí sáré fún Tọ́lá ní lórin ẹyọ kan yìí.
Ẹ́?
Ẹjọ́, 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 kí fi back ẹ̀ up.
Ẹjọ, ọ̀yá, gọ́.
Tọ́lá ni mo lérò kó gbádùn èpè yẹn ooo. Tọ́lá ní mo lérò kó ti jẹ́ ìpè Father Christmas ìdarí. Kò sọ́ṣẹ́ tó lè mú, kò sí ohun tó lè fi wẹ̀. Tọ́lá ní èpè Jẹ̀bú ló gbà lọ́wọ́ ọ̀sán. Èpè ti pa ẹ́, èpè dẹ́bi ló máa padà pa gbogbo ilé rẹ̀ o. Tọ́lá ní bímọ àlè fọ́kọ, ó jápa lọ Dublin. Tọ́lá ní ọlọ́mọ márùn-ún, kìkì ọmọ àlè ló kó lọ Dublin nìyẹn o. Àníṣe lápá olóṣó ló ń ṣe nílùú Dublin ni o. Olóṣó làwa mọ́ Tọ́lá ní tí kò ń ṣe o.
Ò gbádùn rárá.
Tọ́lá ní òní ohun méjì àfolóṣó, kó jalè, kó purọ́ o. Ó ti rí ibi táyé orí ẹgbẹ́ ẹdẹ ò. Tọ́lá ní ikú pa ẹ́, ikú òjijì ló ṣàwárí fún ẹ. Dẹ́bi ò ṣe, dẹ́bi yóò ṣe o, dẹ́bi yóò ṣe. Dákun bá mi fún ní máìmáì èpè méjì. Dẹ́bi yóò ṣe, ayé yá dáa.
Bọ́lá ti Bọ́lá ti.
Ó dọ̀, ó dọ̀, ayọ̀ mi, ó dọ̀jọ̀. Deborah, kí ló wí?
Ọkùn Psalm 35.
Ah, ó sì tún kù.
Mi mọ nǹkan tó sọ pé bàbá Mohbad gbà lọ́wọ́ ẹ. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, mi mọ nǹkan tó sọ pé bàbá Mohbad ṣe fún ẹ. Mi mọ nǹkan tó sọ pé ó gbà lọ́wọ́ ẹ lẹ́yìn ìgbà tí Wùmí pa tó pa Mohbad. Àti wọ́n àti Wùmí, ẹ̀ jẹ́ kí bàbá yẹn rí mi wí. Ìwọ fúnra ẹ lọ sọ pé bàbá yẹn kó jẹ́ tù pé òun ló jẹ́ kí Wùmí ṣe gbogbo nǹkan tó ṣe yẹn.
Máa play.
Sínú òdèdè yìí, Tọ́lá ní ègún Ọlọ́run fún ẹni nínú Psalm 35 again. Olúwa gbógun ti Tọ́lá ní ọ̀rẹ́ níyì tó ń gbógun ti bàbá Mohbad. Fi ìjà fún Tọ́lá ní tó ń bá bàbá Mohbad jà. Dí àṣà òun àpáta mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ bàbá Mohbad. Fa ọkọ̀ yọ pẹ̀lú, kí o sì dènà Tọ́lá ní tí ń ṣe nínú bí sí bàbá Mohbad. Wí fún ọkọ bàbá Mohbad pé ìwọ ni ìgbàlà rẹ̀. Kí Tọ́lá ní kí ó dààmú, kí a sì ti Tọ́lá ní tí ń wá ọkọ bàbá Mohbad lójú, kí a sì mú Tọ́lá ní padà, kí a sì dààmú Tọ́lá ní tí ń gbìrò ìpalára sí bàbá Mohbad. Kí Tọ́lá ní kí ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́, kí áńgẹ̀lì Olúwa kí ó máa lépa Tọ́lá ní ọ̀rẹ́ níyì, kí ọ̀nà Tọ́lá ní ọ̀rẹ́ níyì kí ó ṣókùnkùn, kí ó sì máa yọ̀, kí áńgẹ̀lì Olúwa kí ó sì Kí ó sì máa lépa Tọ́lání Ọ̀rẹ́níyì, nítorí pé ní àìnídìí ni Tọ́lání Ọ̀rẹ́níyì dẹ àwọn sílẹ̀ fún bàbá Mohbad. Tọ́lání Ọ̀rẹ́níyì wá ihò sílẹ̀ fún ọkọ bàbá Mohbad ní àìnídìí. Kí ìparun kí ó wá sí orí Tọ́lání Ọ̀rẹ́níyì ní òjijì. Àwọn rẹ̀, àwọn tí Tọ́lání Ọ̀rẹ́níyì dẹ sílẹ̀ fún bàbá Mohbad, Tọ́lání Ọ̀rẹ́níyì tìkára rẹ̀, òun ni kí ìparun náà kí ó ṣubú sí. Àmì àṣẹ ọ̀run gùn kò yí padà.
Ṣó ti tán? Ṣó ti tán? Ṣáà ti ṣe ìpèsè yẹn tán?
Bála ṣe.
Àǹtí Debbie, Àǹtí Debbie, ẹjọ́ tó máa ya wèrè lọ́la, ẹjọ́.
Ṣáà ti.
Sọ wọ́n ti ní kó bá wèrè.
Studio.
Báyọ̀ kó ya wèrè, ya wèrè báwo? Àní kó kọ́kọ́ kà tó bá máa ya wèrè.
Ní kéèyàn sínwín láti Dublin wálé kó fẹsẹ̀ rìn, ẹ mọ irú ẹ̀. Tọ́lá ní ó rìn kú ni.
No, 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 no. A ti rí àwọn tó wa mọ́tò láti London lọ sí Nàìjíríà. A ti rí àwọn tó gun máìkì, tó gun báìkì láti London lọ sí Nàìjíríà. A nídìí èèyàn tó máa gun, tó máa fẹsẹ̀ rìn láti Dublin lọ sí Nàìjíríà.
Wọlá Tọ́lá ní
Nàìjíríà lọ Mẹ́kà rí náà.
Bọ̀ kó má gbáwájú ilé bọ̀dá tèmi kọjá o.
Níbo ó máa fẹsẹ̀ rìn? Ah, ta ló tún kù náà?
Ṣàgolo ṣàgolo ní Tọ́lá ní.
Ẹ bá mi tag kem card kí yẹn náà wá bá mi fi ọba lé.
Wọ́n dẹ̀ ní Bible complete.
Ó yẹ ẹja play voice note Tọ́lá ní olórí burúkú bí tó ti sọ pé bàbá yẹn nìkan ló ń sọ òtítọ́, gbé wa lọ síbẹ̀, olórí burúkú aláyé bàjẹ́.
Daddy mọ́lẹ̀ nǹkan.
Wọ́n wà, wọ́n wà.
Ṣé ẹ ti rí wọn lénìí?
Irọ́ mi ò tí ì dé, mi ò tí ì dé bẹ́ẹ̀ rárá.
Yeah. Ṣé wọ́n ṣà ń jára nù? Ṣé wọ́n ń try díẹ̀díẹ̀? Mo ti ní kí mummy bá mi, mummy láwọn ti change fóònù wọn, so wọ́n ti já wọn kúrò lórí social media pátápátá.
Kí lẹ wí?
Mo ní mummy láwọn ti change fóònù wọn, wọ́n ti já wọn kúrò lórí social media pátápátá. Wọ́n ti get fóònù kékeré fún wọn tí ò ní social media things, ẹ understand?
Okay.
Ẹ so wọ́n ti wá já wọn kúrò bọ̀, wọn wà ókè pẹ̀lú ẹ understand? Ṣe mọ̀ pé kò sí kò sí báwo ló ṣe ń sọ, kò sí internet, kọ́kọ́ máa fi call ni, ẹ get, kọ́kọ́ máa fi receive call, fóònù tí ò ní fóònù ní fi rí social media.
Ẹ mute o.
So wọ́n ti bá wọn change ẹ get ẹ̀hẹ́n. Ṣé kò yé yín? Hello, network ibi tẹ wà yẹn bad. Hello jàre. Hello, Uncle Sunday, ṣe wà pa? Wọ́n ti já kúrò, wọ́n ti já, network wọn kò dáa. Family wọn lélẹ̀ náà. Ohun tó àwọn family tó ń bá wa tọ́jú wọn nìyẹn. Àwọn family tó ń bá wa tọ́jú gbogbo irú bọ̀bọ́ yìí náà wà níbi tí ó wà ní ibi tó kú yẹn wà nígbà tí bọ̀bọ́ yẹn kú, ilé wà ń bẹ̀ live and direct. Bọ̀dá yìí náà wà live and direct níbi òkú ẹ̀. Wọ́n jọ wà níbi tó ń jọ ń wo òkú ẹ̀ ńlẹ̀ńlẹ̀ báyìí. Ìyá ẹ̀ náà wà ń bẹ̀, ìyá Mohbad náà wà ń bẹ̀ nígbà tí òkú yẹn kú, tán ti pè wọ́n, tán ti gádà gbogbo ohun tó wà ń bẹ̀ nìyẹn.
Ṣé ń gbọ́ o? Olórí burúkú yìí mò tọrọ o.
Gbogbo àwọn ilé náà jọ ń wá ibi tán máa gbé lọ lálẹ́ yìí, tán jọ ń wá mọ́ṣúárì tó fẹ́ gbé sí tán rí.
Ṣé ń gbọ́ o? Òun ló sọ pé wọ́n jọ ń wá mọ́ṣúárì tó fẹ́ gbé sí tí wọ́n rí, olórí burúkú yìí o.
Gbogbo àwọn ilé náà jọ ń
Hello.
Ọjọ́ kejì náà sìn, ọjọ́ kejì náà sìn, ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ló kú bọ̀, ìrọ̀lẹ́ ìgbà táwọn máa fi débẹ̀, ìrọ̀lẹ́ alẹ́ mọ́ alẹ́ náà débẹ̀ láti Kòròdú, so alẹ́.
Yaro. Hello, Yaro. Yaro. I don't trust this page.
Yẹn náà bẹ̀rẹ̀ sí ń gbé káàkiri bó ó ti kú pátápátá. Táwọn èèyàn sọ pé wọ́n sin alive, wọ́n sin alive, wọ́n ti kú, wọ́n ló ti kú pátápátá pátápátá. Inú ìdájọ́ In fact, wọ́n lọ pa ambulance gan, wọ́n ambulance gan try, kò sí nǹkan kan tó lè ṣe, ó ti kú pátápátá. In fact, wọ́n ti gbé iyọ̀ sí láyà ní gbogbo alẹ́ yẹn gan. Ti kú. Èèyàn kàn tẹ̀ tó wà lórí social media tó lóun fẹ́ bá wọn jí ń sìn, ṣe ń gbọ́, ṣe ń gbọ́, ẹ̀ ń gbọ́ ròṣì. Àwọn èèyàn tó stupid, wọ́n dẹ̀ jókòó tì, wọ́n dẹ̀ ń ṣàmì, wọ́n dẹ̀ ń believe nonsense. Nǹkan ṣe wọn náà wá gbogbo wọn wá, wọn wá èrò lórí platform, wọn sọ jargons. Ẹ má dà mí. So bóyá jẹ́ nìyẹn. Ẹ má dá wọn lóhùn. Gbogbo nǹkan tó máa ṣe kán wo àṣírí ti tú o, ẹ wá wo kí ló ń ṣẹlẹ̀. Wọ́n sí láàyè, wọ́n rí fresh blood. Níbo ló ti fẹ́ rí fresh blood lẹ́ni tó ti kú tipẹ́tipẹ́? Ẹni tó ti látàtà. Ẹ mọ̀ wá àwọn tó sọ pé nígbà tó wà ní mọ́tò yẹn, ọrùn ẹ̀mí, ọrùn wo ló mi mọ́tò ń mú fún ẹ mọ́tò ló ń pa ẹni tó ti kú orí ọ̀kadà, orí ọ̀kadà àlá, orí ọ̀kadà lọ ló ti kú. According to bí mi ṣe gbọ́ o lẹ́nu source o, right source o, ó ní gbọ́n torí traffic, bóyá traffic mú wọ́n wá sáré gbé sórí ọ̀kadà kán lè tètè dé hospital.
Ṣọ́kadà wà lájà.
Ó bẹ̀ ló ti ju ọwọ́ sílẹ̀.
Àwọn olórí burúkú Ṣọ́kadà wà lájà.
Wọ́n wá gbé padà sínú mọ́tò yẹn kó tó wá announce àwọn ìbọn ìṣẹ́ tó wá sọ pé ó ti kú, wọn ò fẹ́ sọ lórí ọ̀kadà. So ìgbà tó ní kọ́ lọ́ máa ṣe DNA, DNA òṣòwò ló ń ṣe. Ó bá máa jẹ́ òun ló lọ́mọ, ṣé ó lè jẹ́ ó bá máa jẹ́ òun ló lọ́mọ. Tó gbé wọn ní ọmọ yẹn, ẹ jẹ́ kí n sọ ọ̀nkú ọmọ yẹn díẹ̀ yẹn náà kò ń ṣe ẹni tó lóòótọ́, ṣùgbọ́n kò.
Ṣé ẹ gbọ́ olórí burúkú Tọ́lání tó ń parọ́ yìí?
Ẹ máa aláṣẹ fún wa.
Ṣé ẹ gbọ́ olórí burúkú yìí ló sọ pé òun ló sọ̀rọ̀ yìí pé gẹ́ẹ̀wùn mí yẹn gangan kò ń ṣe ẹni tó lóòótọ́, kò ń ṣe ẹni tó lóòótọ́. Gbogbo yín dẹ̀ mú tọ̀rọ̀ ẹ̀dẹ̀ àtàkì àwọn tó gbóòótọ́ ọ̀rọ̀ dání. Olórí burúkú ni ẹ Tọ́lání, ò ní ṣoríire, ò ní ṣoríire.
Yẹn ọ̀pá wa no, kò ń ṣe ẹni tó lóòótọ́. Ṣe bẹ́ẹ̀ rí voice note tó sọ pé gbogbo òkè wọn fóònù ẹ̀dà gbogbo ẹ̀dà.
Ṣé ń gbọ́?
Wọn rí fóònù ẹ̀ náà.
How many minutes?
Gbogbo àwọn Naira Marley yẹn, àwọn oyè yìí, wọn àwọn tó surround wọn yẹn, ẹ ti understand. Ọ̀gá yẹn ò ń ṣe ẹni tó lóòótọ́. Ṣé ẹ rí bí fídíò tí gẹ́ yẹn ti ń sọ, tí bàbá yẹn ti ń sọ pé mo ní fóònù mi wà, kí ló gbogbo WhatsApp mi, kí ló ṣẹlẹ̀? Gẹ́ yẹn náà ò ń ṣe ẹni tó lóòótọ́, wọn ò tí ì rí fóònù.
Tó sọ eléyìí ká máa fi yọ síra wọn òun rìn.
You can't talk.
So yẹn mi pẹ́ mò ń tọ̀rọ̀.
Where's my phone now? Talk now.
It's not your phone. My stores are there too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, Abi. But only WhatsApp me share law. Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, abi? Tó bá ti kú tán, abi? Tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, abi? Wo ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo. Wọ́n ní èsì mo fi ń pè é o, má worry ní. Ó mọ kankan ìwà tí gbogbo family wà láìkàláì. Tó bá yẹ pé ẹ fi ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìkàláì. I swear to my living God. Wà láìkàláì lè máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí, ìṣe ayé ẹ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry, ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣàlùpà mi sí wàhálà.
Tí ì rí fóònù ẹ̀ ó sì náà ìbí yàn kan lóhùn. Because àwọn communication ó yẹ yín, at least communication company ó yẹ kí wọ́n lè bá wọn gbogbo ọ̀rọ̀ gbogbo, that is part of investigation.
Really, really, lẹ́nu ẹ behind camera lẹ́nu ẹ.
So it's part kan lọ gba fóònù yẹn, it's part of investigation.
Gbogbo discussion, anything tó ti wọrí fóònù yẹn rí ló yẹ kán lè print out, kán lè gbé voice jáde. Òun náà ti slow jù.
Mohbad ti slow jù.
Gbogbo ẹ̀ ló máa ṣe mọ̀ kó wọ́n ti fún wa feedback. So it's part of investigation na. Tó máa fún wa feedback yẹn sí aṣọ́ọ̀kì wa jáde máa wò lọ. Gbogbo lọ́dẹ̀ mi mọ̀ ni pé bàbá yẹn ò mọ̀.
Ẹgbọ́n kan tó sọ ń bẹ̀ yẹn, ó ní tó bá fún àwọn ní feedback yẹn, ó máa shock àwọn. So wọ́n mọ nǹkan táwọn ń ṣe, wọ́n mọ.
Wọ́n mọ̀ tọrọ náà, wọ́n mọ̀ tọrọ, wọ́n kàn attack for nothing. Wọ́n ìjọ ò lẹ́yìn tí rí kan wọ T-shirt justice débi pé wọ́n máa kọ justice sórí platform wọn páwọn wá justice? Ìjọ wo ni Wùnmí ti wọṣọ justice pé justice for Mohbad? Ìjẹ́rí lọ́rùn Wùnmí rí?
Reason why tí bàbá ṣe yẹ kó lọ síbẹ̀ yẹn, kó fi ojú wo ọmọ yẹn, kó mú nǹkan tó fẹ́ mú lára ọmọ yẹn, so kó lọ sùn, kó fojú wo. Tí wọ́n bá fẹ́ kó gbé gèǹjẹ lé wọn lọ́wọ́, kó ṣe bẹ́ẹ̀.
That's all I know. Bàbá yẹn has nothing.
Ṣe gbọ́ ṣe ọ̀rọ̀ bàbá ló sọ bí o? Ẹ jẹun sọ sẹ́yìn dẹ̀.
Ṣe pẹ̀lú ẹ̀. Ó kọ̀ jẹ́yàn tó tutù, ẹ̀ mọ̀ kó tí ẹ̀ bá ti tutù, àwọn èèyàn máa ṣèkà. Pásítọ̀ ni kò sí, ó ní òun kàn ń wò pé kéèyàn fẹ́ fọmọ ká pásítọ̀ tábà rí ibi níbí wọlé pásítọ̀ ṣe pẹ̀lú ẹ̀. Ó kọ̀ jẹ́yàn tó tutù, ẹ̀ mọ̀ kó tí ẹ̀ bá ti tutù, àwọn èèyàn máa pè voice jáde. Òun náà ti slow jù. Gbogbo ẹ̀ ló máa ṣe mọ̀ kó wọ́n ti fún wa feedback. So it's part of investigation. Tó máa fún wa feedback yẹn sí aṣọ́ọ̀kì wa jáde máa wò lọ. Gbogbo lọ́dẹ̀ mi mọ̀ ni pé bàbá yẹn ò mọ̀ kankan.
Bàbá yẹn ò mọ nǹkan kan.
That's all I know. Bàbá yẹn has nothing.
Really?
Nothing. Bàbá yẹn ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Ó kọ̀ jẹ́yàn tó tutù, ẹ̀ mọ̀ kó tí ẹ̀ bá ti tutù, àwọn èèyàn máa ṣèkà. Pásítọ̀ ni kò sí, ó ní òun kàn ń wò pé kéèyàn fẹ́ fọmọ òkú ọmọ ṣe ìjọba bá rí ibi níbí wọlé pásítọ̀ ni. Bẹ́ẹ̀ ló ń ṣe sọ pé Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà, táwọn èèyàn ń tà ń ṣe sí nǹkan mi. Ṣé mọ̀ wọ́n ti ní wọ́n ló sọ pé wọ́n ní à kí ló tó lọ kó fún ọmọ yẹn kó tó sí kó sọ bẹ́ẹ̀ kó fún ọ̀ kó fún ọmọ. Ó kàn lo idiomatic kinní fún wọn dáadáa. Wọ́n tó ẹ̀ bá dáhùn tó bá pa irọ́ ọmọ yìí àgórí ẹ̀kẹ́ dáhùn o. Àwọn parọ́
Sórí ẹ̀rín ẹ̀ máa dẹkùn.
Wọ́n parọ́ ọmọ yìí.
Ẹ̀rín máa dẹkùn mọ́ ẹlẹ́nu.
Ẹ̀yìn kọ́ lẹ̀ bí àwọn ọmọ yìí. Ẹ̀rí bó ṣe rí. Wọ́n ní ọ̀pọ̀ wáyé pé àwọn èèyàn yìí. Sister kò fọ́gọ́ mi tí ẹ̀ bá wọn sọ, mi tí ẹ̀ sọ kọ́kọ́ mi ṣe bẹ́ẹ̀ ní pé mo gbọ́ gbọ́ mi ò rò.
Ẹ power tap, ẹ power tap.
Àwọn kan ṣáà má dá sí wọn mọ́, tó bá lura wọn pa, ẹ má dá sí wọn. Ó ṣe ṣó lórí àwọn nǹkan tó ń lọ yìí, ẹ máa ṣe kẹ ṣe. Ìbá kókó bàbá yín ṣe. Ẹ má sọ̀rọ̀ fracas, ẹ mọ̀ pé mi ò sọ̀rọ̀ fracas. Ẹ̀kọ́ wá fún mi o. Bẹ́ẹ̀ ló wà láwọn ọmọ tó wà ní ilé mi ń sìn, èmi kọ́ mo bí wọn o. Ṣáà mọ̀.
Tí wọ́n ló bí wọn ni.
Ibo ni kí wọ́n á gbé wọn gbà? Ah, ṣe ti understand? Ẹ má bá wọn dá sí mọ́.
Yẹ ibi tí ibẹ̀ yẹn, ibi tó yín ta fẹ́ gbọ́ nìyẹn.
Brother àti ẹjọ, one minute. Sister Debbie, kẹfì lè round up àdúrà yín fún wọn, ẹ jẹ́ ká Psalm 59 fún wọn, ẹ ṣé.
Jọ bọ̀dọ́là tí ṣé mọ̀ pé ó sọ pé pásítọ̀ ni bàbá, pé ìjọta bá rí ibi ni bí ń wọlé. Ṣé mọ̀ pé ńgbà tó fẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ ní kẹ́sìn, ó ní ẹ̀ pé òun fúnra àwọn Muslim lòun, pé òkú gan pé wọn kì í tètè sí bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ ti rí Tọ́lá ní, ẹ ti rí pé Tọ́lá ní ò lè pẹ́ ṣánkú pẹ̀lú irọ́? Tọ́lá ní irọ́ ló máa pa ẹ́ last last.
Abi sexy, kí ló ń ṣẹlẹ̀?
Jọmọ kí mi lọ́nà pa Wùmí lánàá.
Sá, ó sún mi, ó rẹ̀ mí. In fact, mo wà lórí dé pẹ̀lú àwọn ọmọ mi tí mo tiẹ̀ fẹ́ sinmi, ṣùgbọ́n ojú mi ò kúrò ń bíbà yìí. Láti ìsìn lọ, Wùnmí, Tọ́lání ti gbóúnjẹ sí wa lẹ́nu. Ojoojúmọ́ la máa máa play fídíò yìí. A máa máa bí ẹ́ ibo ni fóònù Mohbad wà. A máa máa bí ẹ́ ní ojoojúmọ́. Investigation tí Tọ́lání fẹ́ ká ṣe, a tún máa ṣe. A máa sọ fún bàbá, gbogbo voice, gbogbo fóònù Mohbad ló gbọ́dọ̀ tẹ́ndẹ̀ sílẹ̀ ká kọ́ ṣe investigation lé lórí, because ìdí ìsọkúsọ òótọ́ ọ̀rọ̀ máa ń wà ń bẹ̀. Òun sọ ń gbà yẹn, kò mọ̀ pé òun padà máa change òun. Ó dẹ̀ ti fún wa ní answer sí. Kíyàn náà má mójú kúrò nínú nǹkan tó sọ yẹn, kíyàn sọ.
Bàbá, gbogbo fóònù yẹn, bàbá ní right láti gbà lọ́wọ́. Ó lè jẹ́yàwó, ṣùgbọ́n bàbá ló ní ọmọ ẹ̀.
Àwọn ti sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá òfurọ́ṣì, wọ́n ti sọ fún pé wẹ́n ìgbéyàwó tó ṣe inconclusive ni àti ó ti decay, pé ìgbéyàwó tó ṣe ó ti wà decay.
So kí ẹ tẹ̀ má fọra wa lórí mọ́, gbogbo wa kú ti mọ̀ tẹ́lẹ̀ pé lọ́lọ́ ń pa bọ́. Gbogbo nǹkan tó ti sọ sẹ́yìn, ká máa play again. Òun la máa fi knock Wùnmí nísìnyí láti sìn lọ.
Tọ́lání ló kù tó máa
Wùnmí, èmi máa bí ẹ́, ibo ni fóònù Mohbad wà?
fẹsẹ̀ rìn láti ìlú òyìnbó padà lọ Nàìjíríà.
Ìwọ ló pa Mohbad. Ìwọ ló pa Mohbad.
Òun ni o.
Tẹ́mi fẹ́ sọ nìyẹn lórí ọ̀rọ̀ Tọ́lá ni. Ìyẹn tiẹ̀ ó máa jẹ̀yẹ̀ nítorí pé o mọ̀ ó tọ́, o dẹ̀ tún wà lórí irọ́. Ọlọ́run á fìyà jẹ gbogbo àwọn ọmọ abẹ́ ẹ jẹ́ dìrandíran ẹ̀ abẹ́ ẹ jẹ́nu ẹ̀. Gbogbo àdúrà èpè tí Sister Debbie ń ṣẹ́ nínú Bible yìí, ó máa mú ẹ tọmọtọmọ, tẹbí tará, lágbára Ọlọ́run. Àdàbí tó bá mọ̀ pẹ̀ nìkan ló kún for the fact pé òun mọ̀ ó tọ́ nínú nǹkan tó sọ nínú ọ̀rọ̀ tó play yìí, ó máa mú ẹ lágbára Ọlọ́run.
So àbí o ti gbọ́ voice note yìí rí ni?
Ẹ mi ò gbọ́ délẹ̀délẹ̀ báyìí, mo kọ díẹ̀díẹ̀ tó bá máa fi débẹ̀, mo máa gbọ́ díẹ̀ tí mo fi gbọ́ fully yìí.
A máa play, àwọn mi ò tí ì gbọ́ rí, a máa play, a máa play.
Ẹ jẹ́ ká máa play kí Wùnmí náà máa fetí ara ẹ̀ gbọ́ fáwọn tóun náà support wọ́n ti ní èlé ẹ̀ rí. Ṣòkó mọ̀ pé gbogbo ẹ̀ la mọ̀, olè olè ọmọ kékeré.
Ó ṣe jàre, ìyàwó mi. Ai, Joyce, Joystick Vibes.
Hello, Bala tí ẹ kú ètò.
How are you?
Justice for Mohbad.
Justice for all.
Lẹ́nu ọjọ́ mẹ́ta èmi really sí online, so mo ṣe follow up gbogbo update, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní. Látìgbà tí a bẹ̀rẹ̀ justice for Mohbad ni mo ti follow up, but like inú mi dùn gbà tí mo rí bàbá ní Brekete ní kínní ọ̀dọ́ mi tí rí ní time láti wò tó mo ṣe kúrò ní hospital. Ìgbà tí mo fi bẹ̀rẹ̀ justice for Mohbad, mo ṣe taking a dẹ̀ ti gbé mobile sórí justice for Mohbad, mo dẹ̀ ti padà wá sí justice for Mohbad. Ọmọ ò tí pé 7 days á tó ti bẹ̀rẹ̀ justice for Mohbad, but Aṣáwàṣà màmá gbọ́ ètò kí lè mọ bí ibi tá a bá ọ̀rọ̀ dé.
Ọmọ justice ni.
Ẹ ṣé.
Thank you. Veron.
Láti ṣe mọ́ kí mi lálàrí Wùmí lánàá.
Ó lálàrí Wùmí?
Sọ fún yín. Bẹ́ẹ̀ ni.
Ṣẹjọ jáde ní ẹjọ́ lọ party ni?
No, àjọ lọ party o. Ọlọ́run máa jẹ́ mẹ́pa mi, ẹ̀rẹ́ kí lọ bá bàbá mi lọ́rùn ni. Mo lálàá pé mo wọ àánú aṣọ white, bí pé white garment. So mo wá rí ojú àwọn èèyàn kan, ojú yẹn wá dàbí pé mi wá rí ojú yẹn dáadáa, ojú yẹn wá dúdú. Ṣe mọ̀ pé bí pé kí n wà ní ibì kan kó wá dúdú, kí mọ́lẹ̀ wá lè dórí ibẹ̀, bí ṣe rí vision yẹn nìyẹn. So mo wá béèrè lọ́rùn pé kí ló mọ̀ pa ikú Mohbad? Wá ní pé àwọn music god kan ni àwọn lọ́wọ́ òun ṣe. Máa ń pé máa ń jágbe mọ́ gan mí pé kára máa kọyàn. Mo wá ní pé ta ni àwọn music god gan? Yóò lọ sọ pé àwọn music god, àwọn music god, ta ni wọ́n? Ó dárúkọ èèyàn méjì kan. Màá sọ fún yín lórí WhatsApp àwọn èèyàn tó dárúkọ yẹn. Ṣẹ gbọ́?
Hmm?
Àwọn èèyàn méjì tó dárúkọ yẹn, màá sọ fún yín lórí WhatsApp.
All right.
Ẹ lè bí nípa àwọn èèyàn méjì tó dárúkọ yìí, they are one of the most famous people in Nigeria. They are one of the most
All right.
So, màá sọ fún àwọn music god náà.
All right.
Ìyẹn tún lọ bẹ́ẹ̀.
Veron.
Ṣé ni pé
Veron, mo fẹ́ jálù nǹkan tó sọ. Èèyàn kan mo ti pe Perry, mo ti sọ fún ẹ ní believe àwọn èèyàn dẹ kọjú sí tí bá parọ́ bọ̀dá láti tí Veron bá ti sọ lára wọn fún yín, ẹ pé Perry pé mo sọ pé mo dárúkọ èèyàn kan fún kó sọ orúkọ yẹn. Tí ò bá sí lára bẹ̀, ọjọ́ tí àṣírí ìbá máa tú, kẹ́ pè mí lọ́mọ.